Bó bá ṣe jẹ́.
Adájọ́ pàṣẹ pé kí wọ́n kó àwọn tó pa Fúnmilọ́lá àti ọmọ rẹ̀ lọ́sùn dà sẹ́wọ̀n. Adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Òṣogbo ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi àwọn afurasí mẹ́ta tí wọ́n pa òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó Fúnmilọ́lá Olúwamáyọ̀kún Láìsí àti ọmọ rẹ̀ Adéṣẹwà Láìsí pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 6 oṣù kejì ọdún yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní Gboyega Dáramọ́lá, ẹni ọdún 39, Fàjẹmírókun Victor, ẹni ọdún 36, àti Sunday James tó jẹ́ ẹni ọdún 38. Àwọn èèyàn yìí ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti pa Fúnmilọ́lá, ẹni ọdún 39, tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ FRSC nípìnlẹ̀ Ogun àti ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 10.
Òṣùpá.